Gbogbo ẹni tó jẹ́ pé ìwọ ló ní ká náwó lé lórí, ó máa bá yọ zakatul fitr. Ọmọ wa, ẹrú wa, ìyàwó wa, ọmọ ìyá wa tí ń jẹ lábẹ́ wa tí ò tí ì dá dúró, ọmọ ọ̀dọ́ wa tó ṣe pé àwa là ń bọ́, àwa là ń tọ́jú ẹ̀, á máa bá a yọ zakatul fitr. Wọ́n tún gba ẹ̀gbà wa látọ̀dọ̀ Imam Malik. Malik sọ pé ntọ́ dáa jù táwọn gbọ́ nípa nǹkan tí ọkùnrin tí wọ́n máa yọ ní zakatul fitr, òun náà ní ti ń bọ̀ yìí. Malik ní anna ar-rajula yu'addi dhalika an kulli man yadmanu nafaqata. Gbogbo ẹni tó jẹ́ pé ìwọ ló ní ká náwó lé lórí, ó máa bá yọ zakatul fitr. Ọmọ wa, ẹrú wa, ìyàwó wa, ọmọ ìyá wa tí ń jẹ lábẹ́ wa tí ò tí ì dá dúró, ọmọ ọ̀dọ́ wa tó ṣe pé àwa là ń bọ́, àwa là ń tọ́jú ẹ̀, á máa bá a yọ zakatul fitr. Bó tilẹ̀ jẹ́ pápá kan nínú àwọn fuqaha gẹ́gẹ́ bí àwọn al-Kufiyyun, àwọn Abu Hanifa àtàwọn tí wọ́n jọ ń gbé Kúfà àtàwọn ọmọ kí Abu Hanifa, àwọn wò pé bíi tìyàwó kọ́ ọkọ gbọ́dọ̀ báyàwó yọ zakatul fitri o, tíyàwó bá ti lówó ìyàwó ni kó máa yọ nǹkan rẹ̀. Gbogbo àwọn fuqaha yòókù bí àwọn Imam Malik, alimami Shafi'i, alimami Ahmed, àwọn ní rárá, ọkọ ni wọ́n máa yọ fún yàwó, ìyàwó ọba lówó jù bẹ́ẹ̀ lọ. Eléyìí la mú wọ́n lọ́ máa yọ fún yàwó ẹ lọ́ ń gbọ́ yẹn,